Àwọn ọmọ ìyá ọlọ́sùn náà lélẹ́yìí níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjìn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé kí wọ́n dákun kan ṣàforíjìn fáwọn, pé ọ̀rọ̀ táwọn sọ nípa bàbá Òkútagídí, wọ́n lọ́rọ̀ náà ò rí bẹ́ẹ̀ rárá o. Wọ́n lọ́rọ̀ ìyá náà ń takú, ó ní kì í ṣe bàbá Òkútagídí, pé kọ́dà àlífà tí wọ́n ń bẹ́ ń bẹ̀ yìí, òun ò mọ̀ wọ́n ń bì kankan, òun ò rí wọn rí láyé. So àwọn ọmọ ìyá náà ti bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjìn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Àwọn lélẹ́yìí. Àkọ́bí ìyá náà ni Suleiman rẹ̀, òun lélẹ́yìí.
Ẹ jẹ́ àsọ mi tuntun náà.
Wọ́n lọ́rọ̀ náà ò rí bí ó ní kò rí bẹ́ẹ̀. Wọ́n lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ìyá náà ti tọrọ àforíjì, bẹ̀bẹ̀ gan seriously pé kán dákun kán ṣàforíjì fún wọn. Òun ò mọ bàbá Òkútagídí rí níbi kankan. Ó ní fún ara òun, òun ti wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ bàbá Òkútagídí. Òun wá ràn lọ́wọ́ ìyá ọlọ́sùn, ó lóun wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ bàbá Òkútagídí nígbà tóun ní problem, pé kí bàbá Òkútagídí ó gbà òun lẹ̀, pé kí bàbá Òkútagídí ó gbà òun, ó ní kí bàbá Òkútagídí ó gbà òun lẹ̀, pé bàbá Òkútagídí sì gbà wọ́n lẹ̀, wọ́n ṣàánú àwọn lérí bí ọ̀rọ̀ ṣe fi ń lọ. So torí ìdí eléyìí, gbogbo ẹ̀yin tí ẹ wà nítòsí tàwa ń jìnnà tẹ́ ń gbọ́ wa, wọ́n ti já mọ̀ pé ọ̀rọ̀ ò rí, ń gbé wọn, ń gbé wọn, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ọmọ tó jẹ́ àkọ́bí ìyá náà lélẹ̀, Suleiman àbí? Suleiman àbí? Tán. So wọ́n ń tọrọ àforíjìn kí gbé kí ká dákun, kí gbogbo ọmọ Nàìjíríà ká dákun kán ṣàforíjìn fáwọn lérí bí case náà sí. Àbí kí lẹ sọ? Ẹ́ tọ̀. Wọ́n ní kí wọ́n dákun kí wọ́n ṣàforíjìn fáwọn lérí bí case náà ṣe fi ń lọ. So So sẹ́ni yìí ni, ẹni yìí ni first born wọn, ẹni yìí ni first born wọn.
Wíwò tẹ́mi wò, èmi ò mọ.
Allahu Akbar.
Ẹ mọ̀ pé àárín òbí sọ́mọ ó lójú tí ọ̀rẹ́ lè dá sí.
Níwọ̀n bá ló lè dá sí mọ́.
Ṣé bá ní ara tì èmi náà láti lè Báyìí.
Àwọn làbá. Ẹ dákun, ẹ já máa lọ síta, ká má dúró nínú company yẹn sá.
No, kò tẹ̀, no, kò sí gbà tún ṣe rí kí a ti sọ ká ní case yẹn kó tó débí Ní lọ́dún.
Ok sá. Ó rọrùn.
Gbogbo àgbáńlá ayé ló ní interest lórí case tó wà lẹ́yìn.
Ẹnu kákan sọ ni pé ẹ̀bẹ̀ tẹ́ bẹ̀ yìí, ṣé wọ́n lọ kán record wọn padà kán ní táwọn sọ kò rí bẹ́ẹ̀.
Náà. Àmọ́ ọ̀rọ̀ yìí ti kọjá agbára, ó ti kọjá agbára. Ká gbé kó tó dé bí báyìí.
Gbogbo àgbáńlá ayé ló ní interest lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí. Wọ́n ti ń pè láti ìlú èbó pé lónìí yóò wọ̀ ẹ bá wò pé abẹ́ mọ̀ ibi tọ́rọ̀ náà lọ sí.
So
Ẹnìkan ti gbé láàrin 30 minutes sísìn, obìnrin yẹn wá pọnmọ́ lẹ́yìn, ẹnìkan wá ṣe bíi ìyá yìí tó ti yé nígbà tí pé wọ́n wá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ ẹnì wọn, obìnrin yẹn òun ní Ọlọ́run jẹ́ padà ìfìhàn ní síbẹ̀ pé wọ́n fi
Àkàràngúnlà, àkàràngúnlà, ẹ jẹ́ á kù nínú.
Wá ràn lọ́wọ́ lọ sí ọ̀dọ̀ wa ní àtò tí wọ́n fẹ́ ṣe náà, àgbà wọn náà ní àníwò tí ń bẹ láàrin wọn bí ìyá.
So bí ọ̀rọ̀ ṣe ń bí ṣe fi ń lọ nìyẹn, but láìpẹ́ inshallah, láìpẹ́ yìí á gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà, torí pé àwọn lọ́ọ̀yà ni wọ́n lọ, àwọn ni wọ́n lọ bẹ̀. Lọ́ọ̀yà yẹn ó ń bọ̀ wá, ń bọ̀. Ẹ lákàtà tètè pé wọ́n ká ètè sí kíákíá, torí àwọn èèyàn sì ń bẹ ní online báyìí pẹ̀lú. So but àwọn ọmọ ìyá náà, ìyá òun gan fúnra ara rẹ̀ náà ti ń tọrọ àforíjìn, so pé ká dákun.
Ajibatai.
So ibi tí ọ̀rọ̀ sì ń lọ báyìí nísìnyí, a ti mọ déédéé nǹkan tí ó fẹ́ tó fẹ́ ṣẹlẹ̀, but to be sincere, ìyá yẹn ó ti kábàámọ̀ pé n tóun ṣe yìí, òun ṣe mistake gan. So wọ́n sì já mọ̀ pé àwọn kan ni wọ́n wà ní abẹ́ ẹ̀ tí wọ́n mọ engineer irú ṣèṣì bẹ́ẹ̀. But for now báyìí nísìnyí, òǹkàlùkù wa àti ń múra àti kúrò ní ibà. Lọ́yà àwọn ẹ̀dàkẹjà ẹ̀já ẹ̀kọ́ wọn báyìí tó máa lọ.
Ẹ jẹ́ kí lọ́ọ̀yà lọ sí interview.
So gbogbo àwọn tí a wà ní online pẹ̀lú wa, láàrin ìṣẹ́jú 2 sísìn, á pàdé lọ́ọ̀yà tí ó jẹ́ mùsùlùmí tá a gbà, tí wọ́n bá gbogbo ayé sọ̀rọ̀, tí wọ́n bá gbogbo ayé sọ̀rọ̀ nípa kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀, kí ni nǹkan tí ń sọ̀rọ̀. But lótìtọ́ àti lódodo, ìyá yẹn ti jẹ́wọ́ wípé òun ò mọ bàbá Òkútagídí rí o, òun ò sì mọ̀ wọn, òun ò rí wọn rí gan pẹ̀lú. Ṣùgbọ́n ìtọ́ jẹ́ òdodo ọ̀rọ̀ ni pé òun ti lọ sábà bàbá Òkútagídí àgbà tàná, òun ti lọ lè sábà wọn rí pé kí wọ́n dákun, kí wọ́n gbà wọn. Ó lóun ti lọ lè sábà bàbá Òkútagídí tàná rí pé kí wọ́n dákun. Bàbá mi rù ní fún Majlis Shabab Ulama yìí, àwọn náà ni wọ́n gbé gbogbo ètò náà lérí bí gbogbo nǹkan ṣe fi ń lọ, bá a ṣe fi ń gbádùn Manba'ul Khairat, àwọn náà ni wọ́n wà nídìí rẹ̀. Ọlọ́run kó dákun kó jẹ́ kí a rí wọn pẹ́. Àwa tí a jọ wà ní níbi ní police headquarter, bàbá wa àgbà ọlọ́pọ̀ ẹwà Fọlá Sheikh Yusuf, bàbá Sheikh Yasin, wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá wa Imamu Gentu Fọlá Sheikh Muhammad Kamil Imamu Gentu, wọ́n wà ń bẹ̀, bàbá Yasin àwọn náà wà ń bẹ̀. So gbogbo wa pọ̀ ń bẹ̀ tí àwọn èèyàn dìde lérí pé irú tó ṣẹlẹ̀ sí bàbá Òkútagídí yìí, kò sí nǹkan tí ò tún lè padà ṣẹlẹ̀, torí gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́la pẹ̀lú wa tẹ́lómi ọmọ sọ. Ok. So ẹni tí ẹ máa mú lọ mú lọ.
Ay, ṣé owó ọkọ má lè béèrè yẹn, ṣé báwọn ní kí n dúró de ẹjọ́ sí mi.
So ní lọ́yàdà.
Èmi tá a lè ti ṣe náà, wọ́n bá fẹ́ ká ṣe nínú ọgbà.
Ẹ jẹ́ á lọ síta. So kí so ẹni yẹn ti jẹ́ àmọ̀ pé òun ò ní nǹkan kan pẹ̀lú bàbá Òkútagídí ju pé òun wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn lọ. Ó lóun wá, wọ́n sì ṣèrànlọ́wọ́ òun fún un. Ó lóun gbé ṣòro lọ sọ́dọ̀ bàbá Òkútagídí, bàbá Òkútagídí sì bá òun tán ṣòro òun. So ntọ́pà wọn kò jù báwọn lọ, pé òun ẹnu tóun kàn mọ̀ ni pé ẹnìkan wá nǹkan kan nísà ń wá irọ́ pa lọ́tún àti lósì lérí kí gbogbo ayé ó fi mọ̀ pé àwọn kan ni wọ́n wà behind the case yẹn. Ṣé ẹ ti get bẹ́ẹ̀ yẹn? So bí ọ̀rọ̀ ṣe fi ń lọ bọ̀, láìpẹ́ inshallah, ẹ jẹ́ ká pàdé lọ́ọ̀yà tí wọ́n jẹ́ ní tí lọ́ọ̀yà tó wà ní in charge case rẹ̀. So àti bàbá àgbà lókùtà gidi àti gbogbo àwọn jàmáà ni wọ́n ti wà ń bẹ̀. Kọ́lọ́n kọ́ dákun kí ó ṣàánú wa. Salamu alaikum warahmatullahi ta'ala wa barakatuh. Lọ́ọ̀yà, ẹ má bọ́ sà. Ẹ ọ̀yà, bismillah, ẹgbẹ́ wọn wọlé.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Alaikum salaam warahmatullahi wabarakatuh.
Jàmá mùsùlùmí káàkiri gbogbo àgbáyé pé ọ̀rọ̀ ẹ̀sìn, ọlọ́kan sanwó lẹ́sìn rẹ̀.
Àmín.
Ní báyìí, a fẹ́ fún gbogbo ayé ní àbọ̀ kí la bá kúrò ní headquarter nílọrin lónìí lórí ọ̀rọ̀ àbọ̀ Òkútagídí. Kò sí tá a bá pọ̀ tayọ pé ìyá ọlọ́sùn tí ó parọ́ mọ́ àbúrò Òkútagídí, ó ti jẹ́wọ́ o. Ó ní òun parọ́ ni o, ó lóun ọ̀ma àlífà ni pé kọ́dà bàbá wa Òkútagídí ìtànà, Ọlọ́run máa kẹ́ wọn.
Àmín.
Òun gangan fúnra ara òun lòun bá ìṣòro lọ́dọ̀ wọn nígbà tó ń fẹ́ bímọ, tí Ọlọ́run sì fi bàbá gbà òun là, kọ́dọ̀ ọmọ òun bẹ láyé nìsín.
Allahu akbar. Allahu akbar.
Kí má bàa lọ lọ́pọ̀ yìí tí lọ́ọ̀yà wa gan-an tí àjọ débí lónìí tí wọ́n ṣiṣẹ́ òun, àwọn náà ni wọ́n bẹ pẹ̀lú mi yìí, Barrister Abdulkadir Adémọlá Àjàsá. Ọ̀rọ̀ náà ẹnu wọn àti Barrister
Orísun Jimba.
Tọ́.
Abdulkadir.
Àti gbogbo Muslim lawyer. Àti gbogbo Muslim lawyer káàkiri gbogbo Ìlọrin. Ọ̀rọ̀ náà ẹnu lọ́ọ̀yà wa ni ó ti mọ̀. Lọ́ọ̀yà wa àti ẹni sọ̀rọ̀ yìí.
Adúpẹ́ fún Ọlọ́run. Ìdí tó fa ọpẹ́ tí a dá náà ni pé fún àṣeyọrí tí Ọlọ́run bá ní ká ṣe níwọ̀nba káàtì ẹ̀sìn. Bó tiẹ̀ sì jẹ́ pé ó sì kù tí a sì tún fẹ́ ṣe. Ṣùgbọ́n tó padà fi dúpẹ́ òjú pé Ọlọ́run bá padà fi ojú òkùrọ̀, ó padà fi hàn. Ó sì fi òdodo ó fi hàn. Nígbà tí Kọ́kọ́ rí fídíò yẹn tó trend ní Facebook tí wọ́n ní bàbá wa Òkútagídí àná, kọ́lọ́run bá kó bá wa ṣàlékún kẹ́ wọn.
Àmín.
Nígbà àti bàbá Òkútagídí èyí, wọ́n ní ìyá Àṣàbí, ìyá Àbẹ̀bí Ọlọ́sùn, wọ́n ní wọ́n wá agbára wá sí ọ̀dọ̀ àwọn. The extent pé wọ́n tẹ̀ sọ pé wọ́n gbà tí wọ́n ní challenges ọmọ tí àwọn làwọn bá wọn ṣe tí wọ́n fi rọ́mọ bí. Lẹ́yìn pé even gan ìgbà tí wọ́n níṣòro pẹ̀lú ẹgbẹ́ ọmọ wọn, àyàwó wọn níṣòro pẹ̀lú ẹgbẹ́, wípé àwọn náà làwọn bá wọn di ẹrù ẹgbẹ́. So ìgbà táwa rí fídíò yìí tó wá ń trend, àwọn olólùfẹ́ bàbá Òkútagídí wá ń pè here and there, both home and abroad. Ah, ẹ jáde, ẹ fèsì, ẹ sọ̀rọ̀, ẹ ṣe. Bí ní tí wọ́n bá bọ̀ ní the other time. Àwọn oníṣẹ̀ṣe ìgbà tí wọ́n kọ́rọ̀ wá sí ọ̀dọ̀ commissioner of police, tí commissioner of police dẹ̀ sọ fún wọn pé from that moment àwọn ò gbọdọ̀ gbọ́ kẹ́ni kankan tó attack ara wọn lórí social media. So for that reason, nígbà tí bàbá Òkútagídí tí wọ́n rí nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, tí wọ́n call attention wọn sí fídíò yẹn, the first thing tí wọ́n ṣe òun náà ni pé wọ́n contact àwa tá a jẹ́ lọ́ọ̀yà wọn. Wọ́n dẹ̀ contact àwọn àgbàlagbà kọ̀ọ̀kan nílọrin. Lẹ́yìn táwọn dẹ̀ fún wọn ní advice gẹ́gẹ́ bí iṣẹ́ wa nílànà òfin pé òkè tí situation báyìí bá ṣẹlẹ̀, èèyàn ò kí òkun ó wá rúru káwá rúru. Bàbá torí pé bí nǹkan ṣe rí la ṣe fẹ́ respond, responsibility tí ọ̀nà tún lọ lùgbàdì òfin tàbí sọ fún wọn pé kí wọ́n má respond. Òun ló dẹ̀ fà táwọn náà fi respond. So ìgbà tó di pé wọ́n invite wọn sí radio station, wọ́n consult wa, a ní kò sí problem, you can go ahead, but gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ má ti respond, ẹ jẹ́ kí òfin kọ́kọ́ intervene, kí òfin bá wa dá sí. Tófin bá dá sí lẹ́yìn ìgbà yẹn o, ẹ lè wá ṣẹ̀ṣẹ̀ wá lọ sí online kẹ́ wá sọ pé tó nǹkan báyìí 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 o, ibi tẹ́ bá dé ni o. But alhamdulillahi, ní èní yìí, ó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ pé allegation tó fi kàn wọ́n, ṣùgbọ́n Ọlọ́run bá fi indicate bàbá wa Òkútagídí.
Alhamdulillah.
Torí níṣojú everybody níbẹ̀ ni wọ́n ti ń bi ìyá Àbẹ̀bí Ọlọ́sùn yìí pé agbọ́pọ̀ sọ̀rọ̀ nípa àfọ̀ Òkútagídí àkọ́bí wọn torí ẹ wọ́n ṣe bá wọn wá nǹkan wá sọ́dọ̀ ẹ̀ tó ìjọ lè identify tó wá sọ́dọ̀ ẹ nínú àwọn tó wà lórí ìjókòó yìí. Àbẹ̀bí wọn ò rí bí identify àfọ̀ Òkútagídí, wọn náà wọn ò mọ̀ ọ́ rárá despite the fact pé wọ́n wà lórí ìjókòó.
Tálífà sì ń bẹ ń jòkó.
Ọ̀gá ọlọ́pàá àwọn náà ṣẹ̀ wọ́n point wọn pé ànífà tí òun sọ̀rọ̀ ẹ̀, òun ló jókòó yìí, tó ló mọ́mọ́ wá sọ́dọ̀ ẹ̀, tó níyàwó wọn wọ́n di eru ẹgbẹ́ fún un.
Àlífà tó ń sọ̀rọ̀ rẹ̀,
Ṣé o mẹ́rin yìí? Ó ní òun ò tiẹ̀ ní wọn rí, tóun ò bá rí wọn pé òun tiẹ̀ ní wọn léyìí.
Alhamdulillahi.
So kìnìún yẹn wá bomi tútù sọ́pọ̀lọpọ̀ wa lọ́kàn.
Wọ́n ti detain ẹ̀ bá.
Kìnìún yẹn ó tún wá béèrè question further, ó tún wá ní òkè bàbá Òkútagídí àná gan pàápàá, báwo ni ẹ ṣe jẹ́ sí wọn, ìrànlọ́wọ́ kí ni àjọṣepọ̀ tó wà láàárín yín àti wọn, àti pé ìrànlọ́wọ́ òun náà bá wá sọ́dọ̀ yín rí? Nígbà tí yóò sọ̀rọ̀, ìyá Àbẹ̀bí tó ní ìbàbá Òkútagídí àná ò bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ òun, òun lòun bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ òun wọ́n gbà tóun ní challenges,
Allahu Akbar.
tóun níṣòro, nígbà òun lòun bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn rí. Ohun tó fara fi dúpẹ́ ojú pé Ọlọ́run bá padà fi ojú òkùrọ́, ó padà fi hàn, Ó sì fi òdodo ó fi hàn.
Ó sì fòdodo hàn.
Nígbà tí a kọ́kọ́ rí fídíò yẹn tó ń trend ní Facebook tí wọ́n ní bàbá wa Òkútagídí àná, kọ́lọ́run ọba kó bá a ṣàlékún kẹ́ wọn, wípé àti bàbá Òkútagídí èní yìí tán ní ìyá Àṣàbí, ìyá Àbẹ̀bí Ọlọ́ṣun, wọ́n ní wọ́n wá agbára wá sí ọ̀dọ̀ àwọn to the extent pé wọ́n tiẹ̀ sọ pé wọ́n gbà tí wọ́n ní challenges ọmọ tí àwọn làwọn bá wọn ṣe tí wọ́n fi rọ́mọ bí.
Àmín.
Dẹ́yìn pé even gan gbà tí wọ́n níṣòro pẹ̀lú ẹgbẹ́ ọmọ wọn, àyàwó wọn níṣòro pẹ̀lú ẹgbẹ́, wípé àwọn náà làwọn bá wọn di ẹrù ẹgbẹ́. So ìgbà tá a wá rí fídíò yìí tó wá ń trend, àwọn olólùfẹ́ bàbá Òkútagídí wá ń pè here and there.
Both home and abroad. Ah, bàbá, ẹ jáde, ẹ fèsì, ẹ sọ̀rọ̀, ẹ ṣe gbà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ní tí wọ́n bá bọ̀ ní the other time pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, ìgbà tí wọ́n kọ́rọ̀ wá sí ọ̀dọ̀ commissioner of police, tí commissioner of police dẹ̀ sọ fún wọn pé from that moment, àwọn ò gbúdọ̀ gbọ́ kẹ́nìkan kan tó attack ara wọn mọ́ lórí social media. So for that reason, nígbà tí bàbá Òkútagídí tí wọ́n rí nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, tí wọ́n call attention wọn sí fídíò yẹn, the first thing tí wọ́n ṣe òun náà ni pé wọ́n contact àwa tá a jẹ́ lọ́ọ̀yà wọn. Wọ́n dẹ̀ contact àwọn àgbàlagbà kọ̀ọ̀kan nílọrin léyìí táwa dẹ̀ fún wọn ní advice gẹ́gẹ́ bí iṣẹ́ wa nílànà òfin pé ok, tí situation báyìí bá ṣẹlẹ̀, ìyẹn kí okun òun wá rúru káwa rúru. Tá a bá torí pé bí nǹkan ṣe rí la ṣe fẹ́ respond, responsibility kíyàn náà tún lọ lùgbàdì òfin. La fi sọ fún wọn pé kí wọ́n má respond. Òun ló dẹ̀ fà táwọn náà fi respond. So ìgbà tó di pé wọ́n invite wọn sí radio station, wọ́n consult wa, a ní kò sí problem, you can go ahead, but gbogbo nǹkan lẹ́yìn ìgbà yẹn o, ẹ lè wá ṣẹ̀ṣẹ̀ wá lọ sí online kẹ́ wá sọ pé tó nǹkan báyìí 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 o, ibi tẹ́ bá dé ni o. But alhamdulillahi, ní èní yìí, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ pé allegation tó fi kàn wọ́n pé rọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run bá fi vindicate bàbá wa Òkútagídí.
Alhamdulillah.
Torí níṣojú everybody níbẹ̀ ni wọ́n ti ń bi ìyá Àbẹ̀bí Ọlọ́sùn yìí pé, ah, agbọ́pọ̀ sọ̀rọ̀ nípa àfọ̀ Òkútagídí àkọ́bí wọn tó ní ẹ wọ́n ṣe gbá wọn wá nǹkan wá sọ́dọ̀ ẹ̀ tó, ǹjẹ́ o lè identify ẹni tí ò ń sọ ní tó wá sọ́dọ̀ ẹ nínú àwọn tó wà lórí ìjókòó yìí? Ìyá Àbẹ̀bí wọn ò rí bí identify àfọ̀ Òkútagídí, wọn láwọn ò mọ̀ rárá, despite the fact pé ó wà lórí ìjókòó.
Tó jókòó yìí. Tálífà sì ń bẹ ń jókòó.
Ọ̀gá ọlọ́pàá àwọn náà ṣẹ̀ wá point wọn pé Àlífà àbọ̀ Òkútagídí first born tí òun sọ̀rọ̀ ẹ̀, òun ló jókòó yìí, tó ló mọ́mọ́ wá sọ́dọ̀ ẹ̀, tó níyàwó wọn, wọ́n di ẹrù ẹgbẹ́ fún. Ṣé o mẹ́ni yìí? Ó ní òun ò tiẹ̀ rí wọn rí, tóun ò bá rí wọn bóyá òun ṣe ń rí wọn lẹ́nu.
Alhamdulillahi.
So kìíní ẹ̀ wá bomi tútù sọ́pọ̀lọpọ̀ wa lọ́kàn.
Wọ́n ti detain ẹ̀ báyìí.
Ó wá jẹ́ ká máa wò ó pé ṣé àbí ìyá tó sọ̀rọ̀ lórí social media tán sọ pé igbá ṣẹlẹ̀, kìíní kan ṣẹlẹ̀, àwọn ní àbáwọn tún kọ́ lélẹ́yìí ni. So kìíní yẹn, wọ́n tún wá béèrè question further, wọ́n tún wá ní òkè bàbá Òkútagídí àná gan pàápàá, báwo ni ẹ ṣe jẹ́ sí wọn, ìrànlọ́wọ́ kí ni àjọṣepọ̀ tó wà láàárín yín àti wọn, àti pé ìrànlọ́wọ́ wo náà bá wá sọ́dọ̀ yín rí? Nígbà tí yóò sọ̀rọ̀, ìyá Àbẹ̀bí tún ní bàbá Òkútagídí àná ò bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ òun, òun lòun bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn nígbà tóun ní challenges.
Allahu akbar.
Tóun níṣòro, nípò òun lòun bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn rí. Ọgbọ́n wa bá tún wojú ara wa pé àbí wọ́n ṣìyàn mú ni, àbí ìyá tí a rí lórí social media kọ́ ni wọ́n mú wá fún wa ni. Kìíní ẹ̀ ṣàtúnfẹ́ máa ṣe wá bákan bákan tó. Wọ́n bá tún béèrè àwọn question lọ síwájú pé tó ẹ gbogbo nǹkan tẹ́ wá sọ nípa bàbá yìí Àlífà, báwo ni ta lẹni tó wá sọ́dọ̀ yín tí ẹ ṣiṣẹ́ fún? Ẹ ti sọ́ọ̀sì báyìí pé bàbá yìí kọ́ ni, ẹ tẹ̀ rí wọn rí. Àlífà ò dẹ̀ pé méjì, àkọ́bí bàbá wa Òkútagídí, àwọn náà lẹni tí ó wà ń jókòó yìí, léyìí tó túmọ̀ sí pé gbogbo tẹ́ sọ irọ́ ni. Ìyá Àbẹ̀bí ní á bẹ́ẹ̀ ni, níbẹ̀ mix up wà níbì kan ni, níbẹ̀ àwọn kan ti wá rí tí wọ́n pera wọn ní Òkútagídí. So léyìí táwa wá rí pé tó ẹ á jẹ́ pé ìyá yìí gan ò mọ nǹkan tó ń sọ, wọn ò wà sure of nǹkan tó ń sọ. Báyìí lẹ́yìn sọ̀rọ̀ lórí social media tẹ́ẹ̀dẹ̀ bíbá yìí tẹ́tù sọ nǹkan míì tọ́rọ̀ yín wá fi contradict ara yín. So for that reason, àwọn ọlọ́pàá wa ní pẹ̀lú nǹkan tí àwọn tún gbọ́ yìí, tí àwọn pa wá invite yín tẹ́lẹ̀, ṣùgbọ́n bá ṣe gbọ́ yìí o, ẹ lọ lẹ́ni tó yẹ kó lọ sí ilé o, àtẹ̀yìn o, àtẹni tó record fídíò ní ọjọ́ yẹn, bàbá Lówù, ọba Lówù tó record fídíò, mẹkáníìkì ọba Lówù, mẹkáníìkì, àwọn náà record fídíò yẹn. Wọ́n á ní sọ fún nǹkan tó a gbọ́ yìí, àti ọba Lówù o, mẹkáníìkì tó record fídíò, àtẹ̀yìn o, ẹ̀yin méjèèjì ẹ máa wà ní gbọ̀ngàn custody wa, ọ̀gbọ̀ngàn ọlọ́pàá, títí Di ọ̀la tá fi conclude investigation wa. Tá bá parí investigation, tọ́rọ̀ yín bá jọmọ́ kóòtù, inshallah àwọn máa tarí wọn lọ kóòtù ní ọ̀la àbọ̀túnla. Bí ọ̀rọ̀ ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rí. Bàbá àgbà Òkútagídí, ọ̀dọ̀ wọn náà ló kù tá ń lọ báyìí. Ká máa dúpẹ́ fún gbogbo jàmá, gbogbo ojú tí ń wò wá pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ń pè pé tó abẹ́ mọ ibi tí ó rí bí bó ni ó ṣe wó sí lónìí tó bó lójú ó ṣe ní ti Islam. Adúpẹ́ fọlọ́run kójú ó ti Islam. Bàbá Òkúta Gidi lánàá.
Kódà bàbá Mọ̀súrù Èjìdé náà wà lọ́nà.
Alájọ Abdul Mansur Èjìdé, àwọn náà wà lọ́wọ́ báyìí pé tó bó ilé Òkúta Gidi ilé mi ni, bó lè yóò ṣe wá ṣerú nǹkan báyìí sínú lẹ́yìn, àfi ká mọ bó ti ń lọ. Ọlọ́run ti kó wa yọ o, insha Allah.
Ẹbí ò jẹ lọ́rọ̀ mọ́ tí mo jẹ bẹ́ẹ̀ sọ.
Alhamdulillah.
Dúpẹ́ fún gbogbo tí ń jàfa nílọrin àti ní gbogbo agbègbè rẹ̀, láwọn àfa dáadáa tí wọ́n jàfa tọ́lọ́hún ni o, yàtọ̀ fáwọn àfẹ́sù tí wọ́n ń bẹ, tí wọ́n kún wọn, tí wọ́n jọ ń dà lúrú, kì í sàwọn o. Àwọn àfa gidi tí wọ́n dúró, mo kí gbogbo wọn lápapọ̀ látòrí bàbá wọn bá lọ́rin. Gbogbo àwọn àfa wa lápapọ̀ bẹ̀rẹ̀ láti bàbá wa ọlọ́pọ̀ ẹ̀wà ẹ̀kárí gbogbo àwọn àfa wa lápapọ̀, bàbá lọ́jà tuntun ni o, bàbá jẹ́ntù ni o.
Látàárọ̀ ni wọ́n ti dúró.
Látàárọ̀ gbogbo wọn pátá bíi láti jọ wà látàárọ̀ ẹnìkan kì í jẹun di sìn.
Bàbá ọlọ́pọ̀ ẹ̀wà.
Tó torí di eléyìí ẹ jẹ́ lọ́rọ̀ ẹ wò ń padà máa sọ̀rọ̀ ńgbà mi.
Gẹ́gẹ́ bá ti wí lánàá pé ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ tí ì dé, ó tún dọ̀la, ètò ẹ̀ẹ́dẹ́ bá tún ẹ̀yẹ bá tún gbọ́ lọ́la. Àwọn bàbá májílísì sábà, bàbá Amiru májílísì sábà, ọ̀dọ̀ náà la tún wà yìí.
Ká dúpẹ́ lọ.
Alhamdulillah.
A dúpẹ́ bàbá wa mi mẹ́tàbà ṣé kí ló. Ẹ rí ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, nígbà tó lọ́n ti fọ bàbá wa àlífà mọ́, ó sì fọ bàbá Òkúta Gidi tà mọ́ mọ́ mọ́. Alhamdulilayi mẹ́ta mẹ́ta.
Alhamdulilayi rabbil alamin.
Alhamdulilayi rabbil alamin. Nǹkan tẹ́mi kà fẹ́ sọ ni pé kò tí ì sọ̀rọ̀, ọ̀rọ̀ ó máa bọ̀ wá tóra ti mà pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ gbé tẹ́ jẹ́ blogger ẹ hate Ìlọrin ni, àmọ́ Ọlọ́run mọ̀nà tí ó gbà yọ sí i.
Ìkórìíra Al-Qur'an.
A mọ̀ pé Ìlọrin lẹ hate kó àkèrè pé bàbá àlífà nìkan lẹ target, gbogbo àfa Ìlọrin lẹ target, àmọ́ ọba tó ní Ìlọrin tó sì ṣe Ìlọrin lẹ́sà tí ó sì jọ ìlú kankan, ó mọ̀nà tí ó yọ sí yín.
Yóò dẹ̀ yọ.
Ìsìn bọ̀ wá yọ, àsìkò rẹ̀ tí tó.
Ẹ dákun, àwọn ọmọ tí wọ́n kúnlẹ̀ lẹ́ẹ̀kan tí wọ́n ń bẹ̀ yìí.
Láti rí bàbá wa
Iná òun kan ni mo fẹ́ sọ.
àwọn ọmọ
Wọ́n padà ń bẹ́, ó ti ń bẹ̀bẹ̀ o.
Ọmọ ìyá ẹni.
Òun náà lóhùn ọmọ
Wọ́n ti ń bẹ̀bẹ̀.
Látọ̀dọ̀ àwọn Aláàjì wa Èjìdé, adúpẹ́ fún wọn o. Ẹ sì dúró níwájú, ẹ tún dúró lẹ́yìn, gbogbo nǹkan yóò ní bàjẹ́. A dúpẹ́ fún Alfulani àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àlùfáà wa tí máa àlùfáà wa kan lọ́mọ.
Ẹ̀mí Adébáre, Yàyà Gàmbàrí.
Yàyà Gàmbàrí, adúpẹ́ gbogbo kálukú tí wọn ò dúró ń dúró pé kó bàjẹ́. Tí wọ́n dúró
Àtàwọn tá a lè dákọ tá a.
Àtàwọn tá a lè dákọ, Ọlọ́run kó bá dúpẹ́ fún yín. Ìlú ẹnìkọ̀ọ̀kan náà ò ní bàjẹ́ o. Ọlá pé láhàúlà
wàlá kúwàtà
illa billah. Ẹ máa bá a láìkẹ́ bá a ṣe àìkó kárí gbogbo ayé.
Ẹ̀bọ̀ máa ṣẹbọ, àwa ò pè é kọ́lọ́run máa sọ̀rọ̀, ṣùgbọ́n nílọrin kò bá wa lára mu. Àwa ò pè é kẹlẹ̀ bọ́ máa ṣẹbọ, àwa ò pè é kọ́lọ́run máa sọ̀rọ̀, ṣùgbọ́n nílọrin kò bá wa lára mu. Àwa ò pè é kẹlẹ̀ bọ́ máa ṣẹbọ, àwa ò pè é kọ́lọ́run máa sọ̀rọ̀, ṣùgbọ́n nílọrin kò bá wa lára mu.
Yókù dọ̀la.